Kòkó. Bí wọ́n bá gbin ọkà o, o kò ní kan àgbàdo. Òjijì àná ń dúró dè wá, òjijì àná. Ohun tá a bá ṣe ṣálá ó gbẹ̀san. Iṣẹ́ ọwọ́ wa ṣálá ó gbà ó. Òjijì àná, òjijì àná, òjijì àná. Òjijì àná, òjijì àná, òjijì àná. Òjijì àná dúró dè wá, òjijì.
Ṣé mi ò wá ṣoore ṣe báyìí, for God's sake? Ah, ah, ṣé èèyàn kì í ṣoore ni mo ṣoore ni? Irú ọjọ́ yẹn tí mo mọ̀ ẹ́ pé at least kẹjọ ní nice time. Ọjọ́ yẹn ẹjọ́ gbádùn ara yín, ìwọ náà gbádùn ẹ̀. Ó dẹ̀ tún fún ẹ lówó gọbọi, àbí ò fún ẹ lówó? Ṣé ó fi rùn mí mú?
Ẹ ti fi báyé mi jẹ́.
Màámi, ẹ ní
Mú mi nìṣó ń bẹ̀, tèmi nìyẹn.
Ẹ̀gbọ́n ti níyàwó, ìyàwó wọn máa bínú náà.
Ṣé tó bá bínú, kí ló fi inú ọ̀hún ṣe gan-an? Tí ò bá bínú, kò ní dáa fún un. Tó bá dẹ̀ bínú ọ̀hún, kó lọ kó sódò. Kí láǹfààní ẹ̀ nínú ilé ọmọ mi? Kó bínú gangan torí inú tó ní tí ò fi ṣe nǹkan re, tí ò fi ní oyún láti àárọ̀ súlẹ̀ láti bí ọdún 7, kó tètè lọ bọ́ sínú odò.
Wo ayé àtijọ́ nìyẹn. This time around, àwọn èèyàn ò bímọ rẹpẹtẹ mọ́, torí pé láyé àtijọ́ yẹn, wọ́n máa ń bímọ púpọ̀ kán lè kó wọn lọ sóko. Oko náà fi wọ́n ṣe, and ẹni tó bá bímọ ń sìn, ó gbúdọ̀ fọmọ yẹn ní sound education, and you know what it takes.
John Johnson ni, torí mi ti bẹ́ẹ̀ ni much interest lórí ọmọ yìí. Johnson ni. Ah, ẹ̀ẹ̀kan ṣo bá sọ pé ó doyún.
Kí nìyẹn?
Ah, sorry sir, ìwé tí mo kó dání ló fẹ́ jábọ́. Mo wá mo sáré kó má jábọ́ ni sir.
Ló gbá tébù bẹ́ẹ̀ yẹn?
Bẹ́ẹ̀ ni sir.
Ṣé ẹ̀mẹ̀wàá ló ń doyún? Ààbọ̀ á máa doyún. Orí oyún tọmọ yìí ní fún ẹ, ó máa gbà á ni. Tí orí ọmọ yìí máa wá mú sọ́dọ̀ títí yóò fi bímọ. Kó wá bá ìyàwó ẹ̀ sọ̀rọ̀ bí tó ti ń gbọ́ akọ àbẹ́pẹ tó gbélé. Kó o bá sọ, tó o bá bá sọ, tí n bá padà wá bà á.
Ẹ mami, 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 mi ìfẹ́ kẹ́ ẹ dalẹ́ mi rú o. Ẹ má dalẹ́ mi rú o. Mi ìfẹ́ kẹ́ ẹ dalẹ́ mi rú o. Ẹ má dàrin mi àti ìyàwó mi rú o. Ẹ má dàrin mi àti ìyàwó mi rú o. Ah, orú ọmọ olóṣì wo ni? Ṣé ẹ̀ẹ̀kan ṣo mi ì dẹ̀ fẹ́ ṣe ń jọ yẹn náà o. Mi ì fẹ́ ṣe o. Orí Johnson kan pàápàá ó pè. Johnson ló set mi jọ yẹn. Johnson ni. Torí mi ì fi bẹ́ẹ̀ ni much interest lórí ọmọ yìí. Johnson ni. Ah, ẹ̀ẹ̀kan ṣo bá sọ pé ó doyún. Ẹ bá mi, ẹ má gbà sọ́dọ̀ o. Ẹ má mú wá o. Ẹ má mú wá o.
Omi ni máa fi ṣe lálejò. Èmi tí ẹ ní ẹni tí inú ilé lẹ̀ṣẹ̀ kó sínú kíní náà ṣe máa manage. Kò sí problem. Àpò omi tútù ni wọ́n máa mú.
Oh, okay.
Oh, okay. So, ọdún mo fi pè yín nìyẹn o. Ó yà mí lẹ́nu nígbà tí chairman ní òun àtàwọn family travel out. Ìgbà wo ló máa dé? Because mo tún padà try lọ rí chairman lẹ́yìn ìgbà tí wọn ò dẹ̀ sọ gbà tí wọ́n máa dé, ṣé kò sí anything? Ó lóun àti ìyàwó ẹ̀ lọ for health issues ni, so kò lè sọ the particular period tí wọ́n á dé. So at this period of time, mi ò mọ nǹkan tí mo lè ṣe, mi ò mọ bí tí mo ti fẹ́ bẹ̀rẹ̀, mi ò mọ, mi gbogbo ẹ̀ sú mi pátápátá.
Tó o mọ ibi tó ti fẹ́ bẹ̀rẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? O ò lè mọ ibi tó ti fẹ́ bẹ̀rẹ̀. Ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́. Èmi gbà yẹn mò ń sọ tèmi o, lẹ́nu mi rùn, orí mi ò mọ̀rọ̀ sọ. Bó tán ẹ̀ ń sìn, o ti rí ẹ̀jẹ̀ ẹlẹ́yà yẹ̀yẹ́ ti fẹ̀ díta. Èṣí, o mọ ibi tó ti fẹ́ bẹ̀rẹ̀. Bí ó bá wẹ̀, o ti bẹ̀rẹ̀. Ah, nbójú kòkòrò ló tiẹ̀ débẹ̀. Yes! Mo bá sọ́ngbà yẹn kò gbọ́. Àbó gbọ́, àbó dá mi lóhùn. Ẹni tó fẹ́ rí náà ló ti rí. Ó lè.
Títí, nǹkan tó máa ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Má ẹ Bọ́láńlé, má ronú jọ torí tọlọ́run. Ṣírí àwa náà tá à ń sọ fún ẹgbà yẹn pé àkógbé súnmọ́ wọn kó ṣígbá kó ṣàwo. A rò pé ó máa rí èrè bẹ́ẹ̀ ni. I mean, good 10 years. Mo kàn gbé bá pé ó kàn ń waste time rẹ̀. If not, àwọn náà ní advice ẹ̀ wípé kò go into that thing to that extent. So nǹkan tó máa ṣẹlẹ̀ nísìnyí, mo máa bẹ̀ torí tọlọ́run. Fi ọkàn ara ẹ̀ balẹ̀. Kó o lè rẹ́mi tọ́mọ ẹ, kó o lè rẹ́mi ṣe ìyá ọmọ ẹ torí Ọlọ́run. Gbà wípé ẹ sì jọ máa pàdé ṣáà ni.
Ṣé ọ̀rẹ́ mi?
Ẹ máa ń tanra yín ẹ̀yin méjèèjì.
Títí, ṣé mo pé mi láì bó ṣe ń sọ̀rọ̀? At this period of time, I just your word of consolation nìkan tí mo need. Wọ́n ti ṣòro wípé mímọ̀ ṣe tiẹ̀. Tó bá ní ọkọ tó dáa, kò ṣe pé ó mọ̀ ṣe o. Àwa tá a dẹ̀ ní náà kò ṣe pé tí àìmọ̀ ṣe. Luck ni gbogbo nǹkan láyè. Ọ̀rọ̀ tí màmá mi máa ń sọ ni, á ní irun ni. Onírun ẹ̀ ni o. Èmi ò láì bó ṣe ń sọ̀rọ̀ yìí. Kò mi ò.
Ọ̀rọ̀ mi máa dùn ẹ́ Bọ́lá, ọ̀rọ̀ mi máa dùn ẹ́. Èmi á bá ẹ sòótọ́ ọ̀rọ̀. Wọ́n lè má lè bá ẹ sọ, but èmi o, màá bá ẹ sòótọ́ ọ̀rọ̀. Ṣó ti yé ẹ? Èmi á sòótọ́ ọ̀rọ̀ fún ẹ, tó bá wù ẹ́ kó gbọ́, tó bá wù ẹ́ kó má gbọ́. Ṣó ti gbọ́? Bá wù ẹ́ o gbọ́. Èmi á máa sọ tèmi fún ẹ o.
Títí ohun ẹ ti máa ń le jù.
Ah, okay.
Gbogbo nǹkan ẹni wọ́n máa lé mú ní kíkọ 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 kíkọ. Kì í ṣàsìkò ni wọ́n máa bu. Kò ṣàsìkò ilé ẹ kó máa sọ ọ̀rọ̀ tó ń sọ. Ṣé ó ti rí nísìn?
Kóké, jẹ́ n bá sòótọ́ ọ̀rọ̀. Kóké, èmi á bá ẹ sòótọ́ ọ̀rọ̀ tèmi o. Mo mi ayé yìí, mo mú sí ẹ lọ, mo jù ẹ lọ. Bó tiẹ̀ jẹ́ pé oṣù 4, oṣù 4 yẹn ò lè gé sẹ́gbẹ̀ẹ́. Mo ìdáyé yìí, mo dáyé yìí sí ẹ. Ṣé ó ti yẹ ẹ sìn? Èmi á bá ẹ sòótọ́ ọ̀rọ̀, tó bá wù ẹ́ kó gbọ́, tó bá wù ẹ́ kó má gbọ́. Èmi mo sọ sọ ńgbà yẹn náà tó dá mi lóhùn. Ó wá ṣojú mẹ̀mẹ̀mẹ̀mẹ̀mẹ̀, ó ṣojú mẹ̀mẹ̀mẹ̀ sí. Ta ló ń ṣojú mẹ̀mẹ̀mẹ̀ mọ́? Ta ló bí ẹ? Ẹ tí mọ nǹkan kan.
Títí tó lọ lọ. Calm down now. Ṣé wàá bá a sọ̀rọ̀ ní àbúrò wa bù? Ṣé ó fẹ́ kó máa ké ni?
Ó pẹ́.
Bọ́láńlé, má bínú torí Ọlọ́run, má bínú.
Ókè. Ké.
Ṣé ó ti rí nísìn?
Kóké. Jẹ́ n bá sòótọ́ ọ̀rọ̀. Kóké.
Take it easy, ẹ ṣùgbọ́n.
Mi ní choice. Mi ní choice. But mo kàn ń wò pé báwo máa ṣe take care oyún yìí. Ẹ́ mi kò ní sí ọkọ fún mi láti pet mi. Mi ní ní ẹni tó máa sọ pé à báwo ló ṣe ń ṣe ẹ o, tó máa bá mi share pains mi. Well, mo mọ̀ pé lábẹ́ bó ṣe wù kó rí, ọjọ́ kan ṣá, èmi àti ẹ máa pàdé. Yorùbá ṣá ní àtẹni tó ti kú, àtẹni tó sọnù, wọ́n á pàdé lọ́jọ́ kan. Mo ní believe ni pé èmi àti Kọ́lá a sì máa fi ojú ríra wa yìí.
Alright, nǹkan tí mo fẹ́ máa gbá látẹnu ẹ̀ nìyẹn. Fi ọkàn ara ẹ̀ balẹ̀.
Ẹ bá ríra ńkọ́? N tó máa ṣẹlẹ̀ ó ti ṣẹlẹ̀. Ẹ́ ọ̀bẹ kọ́ ọmọ lọ́wọ́, ọmọ sọ̀bẹ nù. Ṣọ́bẹ̀ ò ti ṣe n tó fẹ́ ṣe. Ohun tó fẹ́ ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀.
Kò ṣe.
Ẹ ríra ńkọ́?
Ìyẹn náà ó tó ẹ. Màá tọ́ oyún mi. Thank God, mo ṣáà níṣẹ́ mi lọ́wọ́.
Ọlọ́run á pẹ̀lú.
Mọ̀ ebú yẹn náà ni wọ́n ló máa kó sígbà tó pìtì mi. Kò sígbà tó pìtì mi.
Ṣé ìwọ ń gbóòótọ́ ọ̀rọ̀ ni? O ò fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀. Èmi á dẹ̀ máa sọ fún ẹ. Èmi á máa sọ fún ẹ.
Pẹ̀lẹ́kùtù ní kẹjẹ ká fi bá sọ̀rọ̀, sùúrù ní ká fi bá sọ̀rọ̀. Nígbà tó ti olórí ẹbí òní màmí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, a máa bẹ̀rẹ̀ kò sóbìnrin tó lè sọ lẹ́nu wọ́n ló wà máa gbé fà.
Sọ̀rọ̀ ọjà ni àbá tìjà wá, àbá tìjà wá. Nígbà wá ká yanjú ọ̀rọ̀ ní pẹ̀lẹ́kùtù, sọ̀rọ̀ ọjà ni.
Màmí, a ní ẹ ṣe, wọ́n ní kẹ́ ẹ ṣe sùúrù.
Kí ṣe sùúrù tí mo sọ mọ́ nígbà tó wọlé ni.
Ẹ kú ìjókòó.
Aya mi. Ẹ ṣe dáadáa.
Ẹ má bínú pé kìíní mo kàn sáré dé láti ibi iṣẹ́ ńsìn. Mo wá wò pé kí n tó ní mo ṣe oúnjẹ tán, àsìkò á ti lọ.
Àwa náà ló ń sáré lọ sílé ìfún. Olórí ẹbí máa ṣe ó.
Ẹ jẹ́ wọ́tà wọlé.
Màmí ẹ jẹ.
Ó dẹ̀ tutù o.
Ẹ ṣe ẹ má jẹ́ fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ aya mi. Ẹ̀nú ẹ̀ ó dùn.
Àmín, àmín, àmín.
Ayọ̀ ní dìbà jẹ́.
Àmín sà.
Aya mi.
Yes, sir.
Kò tún yà ẹ́ lẹ́nu pé orí wa. Kó lè bá a dá, kó lè bá a dùn náà ni. Ọlọ́run ọba kúkú ní jẹ́lé ìwọ́ bàjẹ́. A máa lọ sókè lọ sókè lọ sí ìgbéga ńláńlá ni ó máa jẹ́ tiwa. Yorùbá bọ̀ wọ́n ní ọ̀rọ̀ yìí tóbi títí ká fi ọ̀bẹ bù. Fẹ́mi ló ṣe àṣemáṣe kan. Ó sì ti ń pa kọ́lọ́ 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 ẹ bàbá ò fẹ́ ṣe gbá ẹ wá. Ìdí nìyẹn tí mo tún fi wá àyè lénìí láti fi ní àwa a lè yanjú ọ̀rọ̀ yẹn àsọ nítòbí nù. Àbí ìyá.
Wọ́n ní àgbàlagbà òkè sọ̀rọ̀ bí èmi ni mo ń gbọ́. Kí ló dé tẹ̀ tẹ̀ fún ajá? Nǹkan tá a bá wá ẹ là mọ́lẹ̀.
Tẹ́ bá rẹ̀ mọ̀ pé ẹ lè sọ ẹjọ́ ń sọ tá a sọ ká kúkú kóra wa lọ bí a bá ń gbà lọ.
Àmì.
Ẹ̀dẹ̀ ń pẹ̀pẹ̀ ń pẹ̀pẹ̀ ń pẹ̀pẹ̀ rí Ìbàdàn láàrin Èkó.
Àmì.
Kí ni?
Ara nǹkan tí mò ń sọ nípa màmí mi yìí o. Èmi ò fẹ́ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí o. Tún ní máa fi sùúrù ṣàlàyé ọ̀rọ̀ fún yín.
Mo sọ pé sùúrù pẹ̀lẹ́kùtù láti yanjú ọ̀rọ̀ tó wà. Sọ̀rọ̀ ọjà ni.
Ẹ máa yanjú ẹ̀ gbà náà. Ẹ máa yanjú ẹ̀ gbà.
Ẹ ó dá wà sọ ní tó ṣẹlẹ̀ nígbà yẹn.
Ẹ máa sọ tẹ̀ bá lè sọ.
Sọ ń gbà yẹn.
Wáyé pé ẹrù ẹ̀ ló ń bà yín. Tó ó sọ gbé náà kárí ni. Tẹ́ ẹ bá lè sọ ẹ jẹ́ ń sọ.
Màmí, ẹ ṣe sùúrù, ẹ fún lórí ẹbí lọ́rọ̀ sọ ọ́.
Àṣé nǹkan ò sí ẹ? Ṣé mo gbọ̀rọ̀ lẹ́nu wọn ni? Àbí kí n má sọ̀rọ̀? Bá fi mí lẹ́jà rẹ̀ ayé sùúrù ò ní dà.
Ẹ ṣe sùúrù, ẹ fún lórí ẹbí tí ń fẹ́ lọ sọ̀rọ̀. Ẹ dẹ̀ jẹ́ kó rọra ṣàlàyé délẹ̀.
Ṣé nǹkan ò sẹ́yìn méjèèjì? Mo ní fún wọn bá lè sọ̀rọ̀ yìí tó fi rìnrìn Ìbàdàn láàrin Èkó. Kán jẹ́ kébì ọ̀la tí mo fẹ́ sọ mọ́lẹ̀.
Ó dá ó dá ó dá ó wá ṣáà wò gbà yẹn.
Ẹ
A ní àfi pẹ̀lẹ́kùtù yanjú nǹkan ni lọ sọ.
jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Nǹkan tó ń bà wọ́n lẹ́rù sọ̀rọ̀ tó gbóná kárí. Fẹ́mi, ó fún ọmọbìnrin kan lóyún sí dandan kó gbà. Ẹ gbò etí ń dùn ẹ̀.
Actually, mo ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó dẹ̀ ní tó bá tiẹ̀ wá máa gba oyún yẹn ń sìn, ó lòun máa need láti ṣe DNA test.
Òun ló ní.
And medically, èmi náà support ẹ̀ because ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tá à ń bá ṣeré níta láyè sìn, oníkálukú kan máa ń gbọ́mọ bà fọ́ṣùn ni. Wọ́n á kàn lọ gbóyún kan wá, oyún tán ti kọ̀ sí wọn lọ́wọ́, wọ́n á lọ gbé wá. So èmi náà sign sí medically.
Ẹ wò ó, ó dá mi lójú pé òun ló ní. Tí n bá bímọ, ó lè ṣe. In fact, tó bá jẹ́ pọ́n lè ṣe nínú oyún, I am ready to do it. Èmi náà sọ pé mo fẹ́ fẹ́ ọkọ o, kó ṣáà máa gbọ́ responsibilities ẹ̀ lórí ẹ̀.
Yeah, that reminds me. Ó tiẹ̀ sọ fún mi pé tó bá tiẹ̀ wá máa gba oyún yẹn, pé ìwọ fúnra ẹ ló máa kọ́kọ́ gbé responsibilities yẹn because nínú kíwọ náà lè feel nínú pains tó ti fà sínú ayé òun. Tọmọ yẹn bá wá dàgbà dáadáa, òun lè wá take up the responsibilities.
Ẹ̀yin náà ìbá dẹ̀ bá mi bẹ̀ ẹ́, ẹ bá mi bẹ̀ ẹ́ jọ̀ọ́.
Mi ò lè bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, mi ò lè bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Èmi náà tí n bá fira mi sírú ipò yẹn, obìnrin wèrè kan á kàn dé, á lòun lóyún fún mi just like that. Ah! Tí màá kọ́kọ́ pariwo mọ́, màá sọ fún pé kó lọ tọ́jú ẹ̀ ńlé wọn. Wo last born àwọn òbí ẹ̀ ló bí yẹn.
Ẹ̀ẹ́n?
Kán jọ máa lọ rán, kán jọ mọ bó ṣe máa máa ṣe.
Medical doctor. Ah.
Ẹ bẹ́ẹ̀ ni, wèrè wèrè ló lè ṣọkọ wèrè. So kò sí nǹkan tá a máa ṣe, màá try best mi tó bá gbà.
Ah. Ẹ wo ẹni tá a fọ̀rọ̀ lọ̀ tó ní tòun bàjẹ́. Kí wàá ní kọ́lọ́rọ̀ gangan ṣe o? Àbí ẹ̀ máa wo medical doctor bó ṣe ń sọ̀rọ̀ bíi thug. Ó ga o. Eléyìí ò yàtọ̀ sáwọn area boys now. Well, ẹbí ẹ kọ́, èmi tí mo wá bẹ́ ẹ ni. Ó dẹ̀ ẹ ṣé, ẹ jẹ́ kí wọ́n á máa lọ.
Ó dà pé tí ń dùn ẹ̀, ó fowó elépo, ó fi di etí. Tó o bá wá gbọ́ràn dáadáa mọ́ lórí tó o gbọ́ yìí o, wàá wá dẹ tí ẹ̀ sílẹ̀ dáadáa, máa wo ẹnu bí mo ṣe ń sọ. Màmá á sọ fún ẹlẹ́yọkọ̀. Tó orí Fẹ́mi, ọmọ tèmi, ó fún ọmọbìnrin kan lóyún. Ó sì dandan kó gba oyún náà torí yí pé ojú mi báyìí, mo fẹ́ fi rí ọmọ ọmọ mi kí n tó lọ.
Ẹ padà màmá.
Ìwà ta ni?
Ẹ padà. Kò jẹ́ rí bẹ́ẹ̀. Gbọ́ Fẹ́mi. Ojú lọ̀rọ̀ wà, wò mí. Gbọ́, wọ́n lọ fún yàn lóyún. Ṣé o lè fún yàn lóyún? Dá mi lóhùn, ojú lọ̀rọ̀ wà. Gbọ́, wọ́n lọ fún yàn lóyún.
Kò tiẹ̀ ń ṣe bẹ́ẹ̀ náà tààrà.
Kò lè rí bẹ́ẹ̀.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọmọ obìnrin yẹn, èmi pẹ̀lú ẹ̀kan kò dé ẹ̀kan jọ ní àjọṣepọ̀ lẹ́ẹ̀kan, ó dẹ̀ wà mo bá alájọṣepọ̀, ó dẹ̀ dé, ó sọ pé oyún ti dé. Ìdùnnú dẹ̀ ní fún alájọ láti wọ́ ọmọ.
Ìwọ. Bẹ́ẹ̀ni ẹ sọ̀rọ̀, ṣé ìwọ lè fún yàn lóyún? Ṣé ìwọ lè fún yàn lóyún ni? Òun á parọ́ fún ẹ, wọ́n fẹ́ gbọ́mọ àlè kan wá fún ẹ, ìwọ fẹ́ gbà á.
Lẹ́nu tiẹ̀ títí lẹ́nu tiẹ̀.
Njẹ́ o mọ̀ tèmi mọ̀ ni, àjìjọ mọ̀ láàárín ara wa pé ò lè fún yàn lóyún.
Let me tell you one thing. Ìyàwó mi ni ọmọ yẹn àti alẹ́ ẹ̀kọ́ mi dẹ̀ bá alájọṣepọ̀, ó dẹ̀ lóyún ti dé. Orí ọmọ ló dẹ̀ ń pe ọmọ wáyé. So wọ́n dẹ̀ sọ fún ẹ kó o dẹ̀ gbà síbẹ̀. From there wọ́n náà lè ti bẹ̀ kó sì lóyún títí ẹ. So nǹkan tó ń ṣẹlẹ̀ gan gidi nìyẹn o. Èyí tó ń sọ pé èmi ò lè bí àgbọ̀nrín èsì ló ń jẹ lọ́bẹ̀ yẹn.
Lẹ́nu ẹ sọ̀rùn, lẹ́nu sọ̀rùn, kí ló ń sọ tí ò dùn lẹ́nu ẹ? Irú ọ̀rọ̀ wo nìyẹn? Ní tó mọ̀ tẹ́mi mọ̀, tá a mọ̀ pé kò lè ṣeé ṣe.
Ẹ wo ẹyẹ bí gbogbo kìíní tẹ̀ ń dá lémi nìkan lórí látijọ́ yìí tí gbogbo yín wá ń hó lémi lórí bí ara mi kọ́ ni ìṣòro wà o. Bẹ́ẹ̀ ni ọwọ́ kìíní tẹ̀ fi ń kàn mí látijọ́ yìí tí gbogbo yín yọnu sí mi lára tẹ̀ ń bú mi tẹ̀ rò pé ara tèmi là ń wà, ara tèmi kọ́ o. Ọmọ yín gangan, ọmọ yín Fẹ́mi, òun ló níṣòro, òun ní nǹkan ọmọkùnrin ò lè dánmọ́ o.
Nǹkan ọmọkùnrin ẹ̀gbọ́n ẹ̀ ò lè Ní ìbèrè lọ́wọ́ ta?
O, ẹ béèrè lọ́wọ́ ẹ̀. Ògbọ́n ló jókòó yìí, ẹ béèrè lọ́wọ́ ẹ̀.
Ó ní nǹkan ọmọkùnrin ò lè dánmọ́.
Títí.
Òun ló jókòó, ẹbí léèrè. Tó bá rò pé mò ń parọ́ ni, ọmọ tó ló bí fún ẹ yìí tó ń sọ yìí, ó yá, ẹ lọ ṣe DNA test, ẹ jẹ́ ká wò bóyá òótọ́ ni àbírọ́.
Títí lẹ́nu ẹ̀.
Pé kíní ọmọkùnrin Fẹ́mi ni ò lè
Ń bọ̀ ló jókòó tì
Àwọn ẹ̀gbọ́n ẹ̀ ní ò lè lọ́mọ. Onísọkúsọ àwa ló bá yí pé kálá tiwa bá ní fi tiwa
Ó ti wá yé mi wá. Màmí, ẹni sùn, olórí ẹbí, ó ti rí mi báyìí. Mi ò mọ̀ pé irú èèyàn báyìí ni ẹ. Torí lórí ọ̀rọ̀ DNA test or no DNA test, ká gbé yẹn ti sẹ́gbẹ́ kan, ìwọ òǹṣọ Ọlọ́run, Ọlọ́run ju ẹ lọ. Obi wọn náà rántí pé wọn náà sọ fún mi pé kò sí nǹkan tó lọ́run ò lè ṣe. Mo lè ṣe sọ̀rọ̀, Ọlọ́run dẹ̀ fàṣẹ sí i. Ó wá ń sọ pé kọ́ gbọ́mọ wá kọ́ ṣe DNA test, kọ́ ṣe DNA test, kọ́ ṣe DNA test, kọ́ ṣe DNA test o. Èmi ni mo lọ́gbọ́n yẹn. Ibi tó fojú sí ọ̀nà gbàbẹ̀. Ìrántí pé ọ̀gá ẹ lọ́sítà yín, ọ̀gá ẹ gangan ló prescribe àwọn oògùn kan fún mi tí mo dẹ̀ ń lo àwọn oògùn yẹn. Bí mo ṣe ń lo àwọn oògùn yẹn, òun ló boost nǹkan ọmọkùnrin mi, ló jẹ́ kó fi wá di pé ó fi di ọmọ tí mo fi bá rábì ní àjọṣepọ̀ tó fi dọmọ lẹ́sẹ̀kẹsẹ̀, òun ló fi bí ọmọ yìí fún mi. Eléyìí tó ń sọ yẹn dọ́ńkè ó ti kọjá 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 sẹ́yìn, ó dàbí sẹ́yìn tẹ̀gùn fi sọ báyìí. Mo ṣe pé lọ́mọkùnrin, mo pé wá wí wí wá ni mo pé lọ́mọkùnrin báyìí ní ìsìn.
Ó gọ̀.
Ó ti ẹ̀jọ́.
Èmi kọ̀.
Ó gọ̀.
Ọmọ àgọ́ ni.
Ibi tó dúró sí nìyẹn. Ó mọ nǹkan tẹ́mi bá gá mi sọ. Ṣebí gbà tó ń ká kiri inú ilé, tó ń sunkún, tó ń ronú kiri, kó má bàa para ẹ sí mi lọ́rùn ni mo ṣe lọ bá gá mi sọ̀rọ̀. Ṣé bẹ́ẹ̀ ni mo mọ nǹkan tó gá mi sọ fún ẹ? Kí ló wá ń sọ lẹ́nu tí ò dùn lẹ́nu ẹ? Ìwọ.
Ẹ wá gbé gbogbo ẹnu yín sọ̀hún jáde. Ah, kí ni gbogbo rubbish yẹn, for God's sake? O wá ń sọ pẹ́pẹ́ sí o, ìwọ àti doctor ẹjọ́ plan. Irú plan rubbish wo ni? O wá ń sọ pé nǹkan ọmọkùnrin ẹ̀gbọ́n tèmi kò lè dánmọ́. Kí ni gbogbo nonsense yẹn? Ṣé ìjọ lọ́run ni? Ẹ̀yin lẹ́ ń ṣọmọ ni? Ẹ wo, ẹ má gbé gbogbo yẹn wá. Ẹ wá ń sọ pẹ́pẹ́ sí nǹkan ọmọkùnrin ẹ̀gbọ́n tèmi ò lè dánmọ́. Gbogbo nǹkan ni mo lè gbà. Mi ò lè gbà yẹn. Get out! Kò sí nǹkan tó jọ. Ó ti lóyún nìyẹn. Ó dẹ̀ máa gbọ́wọ́ nulẹ̀. Kí ló dé? Ah!
Ẹ wo dàgìrì dọ́rọ̀. Ẹ wo ní tiẹ̀. Òun náà máa ń sọ̀rọ̀.
Àbúrò mi, bàbá ọkọ ẹ báyìí nàgìrì dọ́rọ̀.
Nígbà tó jẹ́ pé nǹkan tó fẹ́ jẹ ò jẹ́ kó gbọ́n. Ìwọ̀nba tọ́rọ́ kọ́bọ̀ tó ń rí gbà tó ń ṣe wọ̀nwọ̀nwọ̀n káàkiri. Ó lè olórí níjàkújẹ olójú kòkòrò. Wọ̀n bí ní kí wọ́n bíà.
Màmí Màmí, ṣe ń gbọ́.
Kí ló ṣe é?
Alẹ́ yìí ò lẹ́kọ̀ọ́.
Má fi lọ mi dá sí.
Mo ní ò lẹ́kọ̀ọ́. Mo lẹ́yìn ò lẹ́kọ̀ọ́.
Ẹbí ẹ kọ́. Nígbà tó jẹ́ pé nǹkan tó fẹ́ jẹ báyìí kò jẹ́ kó gbọ́n. Gbogbo ẹ̀ ló jẹ sórí bí edé.
Sọjẹ tú ẹ, sọjẹ tú ẹ, tó gbà tó ká débi oúnjẹ náà máa ń bá ẹ. Ṣé kò ṣe nígbà tó débi oúnjẹ ló wá bí wá jẹ?
Èmi mò ń Èmi ò lọ jókòó.
Oúnjẹ ló wá bí wá jẹ.
Èmi fúnra mi mò ń rán jẹ mi. Mo tó ti lẹ́tọ̀ lára jáde ara mi.
Tí bá dìde sí aga lára ẹ.
Wọ́n á fẹ́ ṣe fún mi.
Máa kú ẹ mọ́lẹ̀ ni. Ẹ fi mí lẹ́jà rẹ.
Do you realize you are talking to my mother?
Tell your mother to leave me alone.
Àṣẹ gbọ́, ṣé ẹ gbọ́ bó ṣe fẹ́ ìbò mi?
Alai, your brother fit pay house rent for ordinary boys quarter for VI. Na mean say you go fit buy every house wey dey this our village. Ah ah, kind thing be that one? No dey talk am again for real. Ṣé wàá gbọ́ Yorùbá ni?
Mo pa àtọmọ àlè. Èmi ni mo gọ̀ yẹn o. Láti yọ ọdún tí mo ti wà nílé ọmọ yín. Èmi ò mọ̀ kí n lọ síta kí n lọ gbóyún wá fọmọ yín. Ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe ń ṣe rèé o.
Níbo ló ń gbé?
Bẹ́ẹ̀ ṣe ń sọ àwọn obìnrin èyí tá máa ń fi ọkàn kan náà tá máa fi ń bá yín lò. Bẹ́ẹ̀ ṣe ń sọ wà dáadáa ìdá rèé.
Àwọn ẹ̀dídì kan báyìí ó bá dé, ẹ máa wò gbàgbọ́.
Ó sọ ọmọlúwàbí pọ̀.
Ọmọlúwàbí ẹ wò sọ dá yín lójú pé oúnjẹ tẹ̀ ní ó gbé wá tó bá fi májèlé sí nǹkan. Èmi ti jẹun o. Ah, èmi ti jẹun tó kò lè wọ̀n jẹ.
Ìyá Fẹ́mi.